Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí. Abẹ́ òrí. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Ìgbà láyé o. Nípele nípele la dáyé abẹ́ òrí. Ìgbàlódé. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí o. Ìgbà mìíràn á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Ìgbà o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra sẹ́. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń lọ́ta. Ìgbàlódé. Ṣùgbọ́n nísẹ̀yìí ẹ̀rọ amúnáwá. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń fọṣọ. Ìgbàlódé. Kò darí bẹ́ẹ̀ mọ́ nísẹ̀yìí o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra. Ìgbàlódé. Báyé ṣe yìí, ó yẹ ká máa báyé yìí. Ìgbàlódé. Ẹni tí ò báyé yìí, á padà báyé lọ. Ìgbàlódé. Ìgbàlódé o. Ìgbàlódé. Abímbọ́lá Adéyẹmí.
Ọpẹ́ àtìyìn lèmi ò máa dá níwájú Ọlọ́run Olódùmarè, ọba tẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, mímọ́ nínú ọlá lágbègbè àwọn ọmọ má ṣe é gbé ẹ̀, nítorí pé òun ni ọpẹ́, ìyìn, ọlá àti ògo ayé wa tó tọ́ sí. Ẹ̀yin mo fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Ìgbàlódé àti Ìrírí Show lórí ẹ̀rọ ayélujára ẹ̀ ní iléeṣẹ́ Summicron TV náà ni. Ẹ̀yẹ méjì kan kì í jẹ́ àṣà bẹ́ẹ̀ tí mọ̀ wá. A tún ti dé bí a ti ń dé, ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Àwọn ìrírí àwọn àgbààgbà, àwọn ìrírí àwọn òṣèré orí ìtàgé, àwọn ìrírí àwọn èèyàn jàǹkànjàǹkàn, ládéládé, lóyè lóyè, lọ́balọ́ba náà la máa ń gbé wá sórí ètò yìí, tí ẹ sì máa ń kọ́ ọgbọ́n kan sí òmíràn nínú ayé wọn. Ó wá jẹ́ kí wọ́n á wò báyìí wípé tí ẹ̀yin náà bá ní àfojúsùn àwọn ènìyàn pàtàkì, èyí tẹ́ ẹ ní, èyí tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ tẹ̀ fẹ́ pé ah, lágbájá, àní lágbájá, mo fẹ́ mọ bó ṣe jẹ́, mo fẹ́ mọ ìpìlẹ̀, mo fẹ́ mọ ìrírí ẹ̀, ẹ̀yin ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ fún wa, tẹ́lẹ̀ kẹ́ ẹ pè wá, kẹ́ ẹ sọ fún wa pé lágbájá báyìí, mo fẹ́ kẹ́ bá mi gbé wá sórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń béèrè làwa náà máa tẹ́ yín lọ́rùn, tá a sì máa mú ọ wá sí orí ètò lọ́lọ́kan òòjọ̀kan. Bákan náà, ẹ má ṣaláì lọ sórí àwọn IDs wa lórí YouTube channel wa, ẹ bá wa subscribe níbẹ̀, lórí Facebook, lórí TikTok, Instagram, ẹ bá wa lọ síbẹ̀, ẹ share, ẹ like ẹ. Tó orúkọ tèmi ò wá yí padà lónìí, Fóyèkẹ́ Inaọlájí lórúkọ tèmi. Èmi ọmọ ní onípẹ̀pẹ́ nínú ọmọ àjàmújọ ọmọ pòrògbòdò bíi ogún ìjàlú ogun ọjà kó jára ìlú Ìsẹ́yìn tèmi náà rí, torí pé ọmọ Ìsẹ́yìn òrò ní nílé bàbá tó bí mi lọ́mọ. A tún ti dé báyìí o, ètò náà ti wá bẹ̀rẹ̀ lọ́lọ́wọ́ ọ̀tún. Ẹ mọ̀ bá ṣe máa ń ṣe, ẹ mọ̀ bá ṣe máa ń lò ó. Ẹ àlejò mi ti wà níkàlẹ̀ jàre, bẹ́ẹ̀ làwọn onílù mi wà níkàlẹ̀. Ẹ wọ́n bá mi sọ kọ̀ǹgọ́ sí ìlù láti jẹ́ gbé àlejò mi wọlé. Ó yá, ẹ̀yin olórin wa ń bolẹ̀ wá, onílù ẹ sọ kọ̀ǹgọ́, ẹ̀yin eléwì, ẹ̀yin aláṣà, ó yẹ jẹ́ àjọṣe kó lè dá kẹ́ bá mi fìlù gbé àlejò mi wọlé.
Àbọ̀rú àbọ̀yè babaláwo, àbọ̀rú àbọ̀yè babaláwo, ẹgbẹ́ ìfàjọlẹ̀ kí ifá sọ o. Àbọ̀rú àbọ̀yè babaláwo, àbọ̀rú àbọ̀yè babaláwo, ẹgbẹ́ ìfàjọlẹ̀ kí ifá sọ o. Àbọ̀rú àbọ̀yè babaláwo, àbọ̀rú àbọ̀yè babaláwo, ẹgbẹ́ ìfàjọlẹ̀ kí ifá sọ o. Àbọ̀rú àbọ̀yè. Àbọ̀rú àbọ̀yè babaláwo, ẹgbẹ́ ìfàjọlẹ̀ kí ifá ṣe o. Babaláwo, babaláwo, ifá lọ yẹ̀kú eléjìgbò. Babaláwo, ifá lọ yẹ̀kú eléjìgbò. Babaláwo, babaláwo, ifá lọ yẹ̀kú eléjìgbò. Ifá lọ yẹ̀kú eléjìgbò. Ifá lọ yẹ̀kú eléjìgbò. Ifá kò gbè mí. Ẹlẹ́dàá lálẹ́ o, ẹlẹ́dàá lálẹ́.
Dì í. Aṣẹ́ tí ẹ mọ ọjọ́ báyìí, àlejò mi. Tó ẹ káàbọ̀ sórí ètò Ìgbàlódé àti Ìrírí Show. Lákọ̀ọ́kọ́, ẹ bá mi dárúkọ fún àwọn ará ilé.
Tó, orúkọ mi náà ni Ifáṣeun Adélabú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ mí sí Àkámọ́ Òpẹ́kùn. Ewu ni fọlọ́dẹ.
Àkámọ́ Pa ẹkùn.
Kò pẹ̀kun. Ewu ni fọlọ́dẹ. Bẹ́ẹ̀ ni.
Tó iṣẹ́ wo gan-an lẹ yàn láàyò?
Iṣẹ́ babaláwo ni mo yàn láàyò, tí mo sì ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, tí mo sì ń dúpẹ́ lọ́wọ́ Ifá. Mo sì tún wá yan iṣẹ́ eré ìtàgé láàyò, tí mo sì ń dúpẹ́ lọ́wọ́ Ifá, tí mo tún ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba dániwáyé.
Tí Ifá yẹn ni màá fi sọ wípé àbọrúbọyè sá o.
Ògbó àtọ́ àsúre ìwòrìwò fún.
Ibi tí mo mọ̀ dé náà nìyẹn.
Ó dà bẹ́ẹ̀.
Ibi tí mo mọ̀ dé náà nìyẹn.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ sì àṣẹ.
Àṣẹ. Nǹkan tí mo wá fẹ́ ṣe ká jẹ́ ká ṣe fún àwọn aráalé, torí pé mo fẹ́ kẹ́ gbé àwọn aráalé débẹ̀, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé ìlànà tí yìí ni wọ́n wà. Ẹ bá mi fi ká Ifá, ẹ fi kí wọn, ẹ fi Ifá, ẹ fi bá wọn sọ̀rọ̀, ẹ fi Ifá, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ dé, ibi tẹ́ ẹ wà, ibi tẹ́ ẹ yá yá yá, ẹ jẹ́ ká lọ.
Tó, mo kí gbogbo ẹ̀yin aráalé. Elédùmarè á dúró tì wá o.
Àmín.
Ifá ló ní èjèèjì mo gbé mi ò gbẹ́ nìkan. Adé afálára mojú èyí tí ń ṣọmọ olóye, èyí tí ó rìn bùrèbùrè tí oríire méjì ló jọ. Ifá dákun má jòrè tèmi ó sèmi rẹ̀kùrẹ̀kù kó ní kì í fà kó kọjá ojú ọ̀nà. Ifá dákun má jòrè tèmi ó sèmi. Àṣẹ tèdùmarè, oore gbogbo wa kò ní ṣe wá o. Gbogbo ojú tí ń wò mí nílé, ojú yín ò ní fọ́. Gbogbo etí tí ń gbọ́ mi, etí yín ò ní di. Gbogbo lílọ bíbọ̀ yín pátá kò ní bọ́mọ aráyé nú. Ẹ mo kí yín o, mo sì wúre fún yín. Gbogbo ohun tí mo sọ fún yín, àṣẹ mọ́ yín lára.
Àṣẹ. Abọ́rúbọyè lẹ́ẹ̀kan sí.
Ògbó atọ́ àsúre ìwòrìwò fún.
Èmi rò kó máa sọ pé àbọyèbọ ṣíṣe, kí ni ìyàtọ̀ gbọ́ atọ́ yẹn àti àbọrúbọyè?
Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àbọyèbọ ṣíṣẹ náà ìkan náà ni, ṣùgbọ́n gbogbo ayé ló ti mọ àbọyèbọ ṣíṣẹ.
Ó jẹ́ èdè àti àṣà tó common.
Bẹ́ẹ̀ ni.
Tó wà láàárín wa. Ẹ wo, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tètè ṣe ní pápápá, nítorí pé tá a bá débi iṣẹ́ pápápá ni wọ́n ń ṣe lóko pápá. Ẹ sọ fún mi pé ẹ jẹ́ onífá, ẹ dẹ̀ tún jẹ́ onítíátà. Ẹ jẹ́ kọ́kọ́ lọ sórí tíátà, nítorí máa lọ deeply lórí ti onífá yẹn. Kí ló gbé yín dé tíátà?
Ah, tíátà jẹ́ nǹkan tó jẹ́ wípé mo nífẹ̀ẹ́ sí gan púpọ̀ jù. Láti kékeré ni mo ti nífẹ̀ẹ́. Èmi náà sì máa ń gbàdúrà pé bí mo ṣe máa ń rí àwọn bàbá Sùwé, mo ṣe máa ń rí gbogbo àwọn, èmi náà fẹ́ dì báyìí, kí ayé tèmi náà kó dáa, kí ìlú kó sì mọ̀ mí ká. Mo ti máa ń rò láti kékeré mi, ṣùgbọ́n nígbà tó wá yá tí mo wá gbọ́njú, mo wá wò pé nǹkan yìí mo ti ń rò náà, ẹ jẹ́ kí èmi náà gbìyànjú kí n ṣe. But mo máa ń ṣe kéékèèké ní abẹ́lé tẹ́lẹ̀. Ṣùgbọ́n tí mo wá dé ìlú Ọ̀tà ni wọ́n á ń pe ẹnìkan ní Ọ̀tà Ikú, ló wá mú mi lọ bá ọ̀gá mi Àwòdì Jágilégbò Ṣoògùn ọmọ Babalẹ́rìpa.
Bàbá o.
Ló wá ní ọmọ yìí, òun rí i pé ó máa ń gbìyànjú, torí pé èmi tún jẹ́ nìkan nípa ọ̀rọ̀ magic.
Ẹ máa ń pidán.
Mo máa ń pa idán.
Ẹ padà fún akẹ́tọ̀ lọ lẹ́nu yá.
Ah, mo jẹ́ ọ̀kan lára àwọn tó yẹ kó máa ń pa idán. Ó wá ní nǹkan tó ń ṣe yìí, jẹ́ kó òun mú ẹ lọ bá Àwòdì Jágilégbò Ṣoògùn. Mo ní kò sí wàhálà. A bá débẹ̀ lọ ọjọ́ náà, abẹ́ igi la jókòó sí. A bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n bá ní kò sí wàhálà, wípé kí n máa wá. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run bá mo ṣe freedom, mo ní ìwé certificate mi lọ́wọ́, ṣùgbọ́n Ifá ni mo kọ́kọ́ ṣe kí n tó ṣe tíátà.
Ẹ ṣeun. Tó bọ́ àlàyé yín bá máa yé mi dáadáa, nǹkan tẹ́ ẹ̀ ń gbìyànjú láti sọ ní pé Àwòdì Jágilégbò Ṣoògùn ọmọ bàbá ẹlẹ́rìn pa Kẹ́hìndé Oyèyẹmí, òun ni ọ̀gá yín nínú tíátà. Ìtorí pé ẹ fẹ́ kọ́ tíátà náà ṣe mú yín lọ sọ́dọ̀ rẹ̀, kì í ṣe nítorí idán tẹ̀ ń pa, kì í sì ṣe nítorí babaláwo.
Rárá.
Àti yànnà náà yẹn. Ẹ jẹ́ kí wọ́n sọ pé báwo lẹ ṣe di Sọmọ babaláwo ni yín ni? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìrírí yín gangan gangan látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ayé yín ní kékeré la fẹ́ mọ̀ báyìí.
Ọ̀rọ̀ ńlá ni. Ìyá mi, iṣẹ́ tó ń ṣe ni. Bàbá tó bí ìyá mi, iṣẹ́ tó ń ṣe ni. Ibi ibẹ̀ ló sì bí mi sí. Torí ọmọ bíbí ìlú Ìlérò ni mo jẹ́. Ṣùgbọ́n ìgbà tí ìyá mi fẹ́ ṣaláìsí, wọ́n lọ mú mi lọ bá bàbá tó bí wọn. Bàbá tó bí ìyá mi, wọ́n ní àwọn fọmọ ilé yín lọ́wọ́. Ẹ jẹ́ ó jẹ́ yẹn ń di iṣẹ́ yìí. Torí pé gbogbo ibikíbi tí mo máa ń tẹ̀lé ìyá mi lọ, èmi lè máa ń kọ àkáǹtì.
Àkáǹtì oògùn yẹn.
Bẹ́ẹ̀ ni. Èmi mo máa ń kọ àkáǹtì oògùn. Gbogbo ibi tí mo máa ń tẹ̀lé ìyá mi lọ, èmi ni màá bá wọn kọ. Torí ìyá mi jẹ́ ẹnìkan tó kó ní agbára, ewé yẹn má bá kẹ́ná máa ń pè wọ́n nílùú Ìlérò. Kò sẹ́nìbọ̀ tí ó mọ̀ wọ́n nílé àjèjì. Torí àwa lọmọ àjèjì àgbà tí ń jẹ méjì lóyè. Ọmọ òrò wọ́nmùwọ́nmù lòrò ń kí ọmọ pósí gbọ́lá. Kò sẹ́nìbọ̀dì tí ó mọ̀ wọ́n, ewé yẹn má bá kẹ́. Wọ́n jẹ́ ẹnìkan tó ní agbára, tọ́lọ́run sì jogún agbára fún. Ṣùgbọ́n wọ́n fún mi ní nǹkan tó yẹ kó fún mi.
Kán tó lọ.
Kán tó lọ. Mo dúpẹ́. Kì í ṣe pé mi nìkan náà mo wà lọ́wọ́ wọn o, ṣùgbọ́n wọ́n wò pé ara mi balẹ̀, jẹ́ káwọn yọ̀ọ̀dà nǹkan fún ọmọ wọn yìí. Kó tó di pé wọ́n tún wá fà mí lé bàbá tó bí wọn lọ́wọ́. Bàbá tó bí wọn lọ́wọ́ náà ni, tó ń fà mí lé lọ́wọ́ náà ni olówó jẹun tó dùn, ikú ń bẹ, bó olówó ó kú, bó ní ó kú, jẹun tó dùn, ikú ń bẹ, jẹun tó dùn. Chief Lamid Ládòkun Ọláìyá ni bàbá tó bí ìyá mi. Mo ṣáà dúpẹ́ fọ́lọ́run ọba. Wọ́n wá fi àwọn iṣẹ́ yìí yé mi láti kékeré títí tí ìgbà tí ìyá mi ṣaláìsí, bàbá mi náà tó tún fi iṣẹ́ yìí lé mi lọ́wọ́, àwọn náà tún ṣaláìsí. Mo wá wò pé ah ah, kí ló kàn? Àti pé mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún gbogbo ilé pátá kan máa gbọ́. Gbogbo ìrírí ayé ẹ̀dá tí bóyá bàbá ló rí ìrírí ayé tó lágbára àbí ìyá ló rí ìrírí ayé tó lágbára, ó ní bó ṣe gbọ́dọ̀ sọ fún ọmọ mọ́.
Lọ́nà wo?
Nǹkan tó mú mi jìyà jù nínú ìdí iṣẹ́ yìí ni wípé àwọn bàbá mi a máa sọ fún mi pé ìdí iṣẹ́ babaláwo yìí, ogun bẹ́ńbẹ̀ rẹpẹtẹ. Wípé táwọn bá kúkú kan òjijì ńsìn, ogun táwọn rí bá pàdé nídìí iṣẹ́ babaláwo ló pa wọ́n. Ṣùgbọ́n bíi kí wọ́n lọ gbà yẹn kalẹ̀, kí wọ́n lásẹ̀ǹtì lójú ọ̀nà bí wọ́n ti lọ gbẹ nìyẹn kalẹ̀, bíi kí wọ́n sọ pé àwọn rí ọwọ́ lásán, ó ń gbé oògùn sí àwọn lẹ́nu pé káwọn gba oògùn, oògùn òyìnbó ni o, nípa àwọn máa di ẹnu báyìí pé "Mm-mm, mm-mm, mm-mm," àwọn ò gbà. Ṣùgbọ́n gbogbo àwọn ìbẹ̀rù tí wọ́n ti fi sí mi lọ́kàn yẹn, ìgbà tí wọ́n kú tán, iṣẹ́ yẹn ò wù mí ṣe, ó yọ kúrò lẹ́mìí mi. Torí bàbá mi a máa sọ pé táwọn bá lọ síbi kan, táwọn bá bọ́ bàtà lẹ̀, táwọn lọ gbà yẹn kalẹ̀ inú ilé kan, káwọn tó jáde síta, àwọn tó ṣe ẹni táwọn lọ gbà kalẹ̀, wọ́n ti bu nǹkan sí Orí bàtà wọn.
orí bàtà.
Àwọn á tẹ̀, àwọn ò ní mọ̀. Ẹsẹ̀ yẹn sì dùn wọ́n títí tí wọ́n fi ṣaláìsí ni. Torí kò ẹsẹ̀ wọn, ojú wọn, ojú ẹsẹ̀ wọn ò légbò o. Ṣùgbọ́n a máa sọ pé abẹ́ ẹsẹ̀ ń ta àwọn, wọn ò lè rìn dáadáa. Ṣùgbọ́n wọ́n dàgbà kó tó kú. Ṣùgbọ́n ẹsẹ̀ yẹn náà ni wọ́n pariwo títí tí tó fi kú. Mo wá wò pé ah, ṣé ohun tèmi ọmọ náà máa lọ kóra mi sí rèé? Wọ́n sì ní pé iṣẹ́ yìí, iṣẹ́ yìí ni kí n ṣe, iṣẹ́ yìí ni kí n ṣe. Èmi ò lè ṣe o. Mo ṣe filẹ̀ nù. Mo bá lọ gba ọ̀kadà sọ́límẹ́ǹtì nígbà náà lọ́hùn. Mo bá ń gun ọ̀kadà sọ́límẹ́ǹtì. Mo bá yá ọ̀rẹ́, ọ̀rẹ́ tí mo yá lọ́kadà, ó ní wọ́n ti jọ́kadà gbé mọ́ òun lọ́wọ́. Ah! Ọ̀kadà tí n tí sanwó ẹ̀ tán. Ọ̀rẹ́ náà sì gbé lọ sí ìlú Ìsẹ́yìn. Láti Ìlérò ló gbé lọ sí ìlú Ìsẹ́yìn. Ìlú Ìsẹ́yìn ló ti jọ́kadà náà gbé. Èmi náà gan fúnra mi, mo wá padà lọ sí ìlú Ìsẹ́yìn yẹn. Mo padà wá tún wá lọ gba ọ̀kadà mi. Mo wá fi san owó ọ̀kadà yẹn.
Mo wá lọ sílùú Ìbàdàn, mo tún lọ gun ọ̀kadà nílùú Ìbàdàn. Ìgbà tó yá, mo wá wá sílùú Èkó ní Alágbàdo. Mo ń gùn ọ̀kadà, mo wá rí ẹnìkan ṣoṣo, ah, bàbá Àbẹ̀nú ń pè nílùú Àgbàdo, Àgbàdo Kọ́lá, bàbá Àbẹ̀rẹ̀ dóníkì ni, ó kọ́lé sílùú Ìlògbò. Bàbá Àbẹ̀ náà wá sọ fún mi pé, ah, Ṣeun, bó ṣe ń gun ọ̀kadà kì í kò tẹ́hun lọ́rùn, kí ló tó kú wá fojú síṣẹ́ rẹ́díónìkì tàbí kó wáṣẹ́ míì kọ́? Mo ní, ah, ọ̀dà kò sí wàhálà, iṣẹ́ rẹ́díónìkì yẹn gan ni wàá fojú sí. Mo bá fojú síṣẹ́ rẹ́díónìkì níbẹ̀ torí pé iṣẹ́ Ifá yẹn kò sí lẹ́mìí mi mọ́ látara
àwọn ọ̀rọ̀ táwọn òbí yín ti ń sọ pé ewu wà nínú ẹ̀.
wọ́n ti Bẹ́ẹ̀ ni, èmi náà sì fẹ́ karabọ̀ torí ẹ̀rù ń bà mí. Ah, mo bá ní òkè, ẹ jẹ́ máa kọ́ṣẹ́ náà lọ. Mo bá ń kọ́ṣẹ́ náà lọ, ó ti tó àsìkò ìgbà tó yẹ kí n gba àyè. Mo wá sọ fún wọn pé ẹ jọ̀ọ́ o, ibà ti ń lọ ní ìdájí tí mò ń wọlé ní àárọ̀ tí mo wá ń kọ́ṣẹ́, tó bá ti dọwọ́ ìrọ̀lẹ́ ń jáde tuntun lọ jámà, torí pé àwọn òbí tó yẹ kó tọ́jú mi wọ́n ti kú, èmi náà fúnra mi mo sì ń tọ́jú ara mi. Màá ṣáà jẹun, mo ṣáà dúpẹ́ fọlọ́run, mo wá ń jẹ, mo ń rówó fi jẹun látara mo ṣe ń gun ọ̀kadà lọ. Ọ̀kadà òun náà wọ́n tún jí ń gbé.
Lẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ni.
Tàkọ́kọ́ ó náà jí gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì tẹ́tún wọ́n tún jí gbé.
Wọ́n tún jí ń gbé. Ó wá nájọ kan tó ga mi yẹn tì mí sí ńgbà náà lọ́hùn, mo wá kó àjọ yẹn, mo tún lọ rà mí.
Ó di kẹta.
Bara bara bara, nkẹta yẹn náà wọ́n tún jí ń gbé. Ìgbà tó yá, mo tún lọ wọ́nà owó, tó tọrùn bàjọ àjọ yẹn, èmi ọgọ́ náà kó nọ́mbà 1 fún pé kí n tún fi rà mí.
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin. Ìgbà mo tún wá rà míì, mo sanwó ẹ̀ tán, mo wá rí owó ọ̀gá mi fẹ́, wọ́n fẹ́ ta ilẹ̀ ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ ọ̀gá mi. Mo wá pa owó mọ́ sí ara ògiri, báàgì wà níbi ara ògiri yẹn, mo wá pa owó mọ́ sínú báàgì yẹn. Ọ̀gá mi wá ní wọ́n fẹ́ talẹ̀ o, ṣé kí n káwọn bá mi bẹ̀ wọ́n pé kí wọ́n ta fún mi? Mo ní kí wọ́n ta fún mi. Mo sì ní ṣéńjì wọn bá díẹ̀ lọ́wọ́ tí màá kó fún wọn, màá sì sanwó yòókù díẹ̀. Mo bá débẹ̀, owó bá ní kí n máa kó òun, owó yẹn dẹ̀ ti jóná. Ó wá jóná sí kéékèèké kéékèèké mọ́ pa. Ibẹ̀ wá lọ̀gá mi ti wá fura pé Ifáṣeun, nǹkan kan ń ṣe ẹ́ o, tó fi jẹ́ pé owó yìí rí báyìí, ó ní bá bọ́gà mi ṣe mú mi lọ síbi kan nìyẹn. Bàtà máa débẹ̀ yẹn ni pé Ifáṣeun, ah, mo ní ṣe ẹ mọ̀ mí rí ni? Ó ní ah, ó lóun ò mọ̀ mí rí, ṣùgbọ́n iṣẹ́ kí ni àwọn bàbá mi ń ṣe? Mo ní ah, iṣẹ́ Ifá yìí náà. Ó ní ẹ̀hẹ́n, kí látọ́ wá ń béèrè lọ́wọ́ òun pé ṣé mo mọ̀ ẹ́ rí? Mo ní ah, lọ́pàá sí ti iṣẹ́ Ifá tí àwọn bàbá rẹ̀ ṣe, tó bá mọ̀ pé ó fẹ́ rí ilé ayé gbé. Ah, mo ní bo, mo lémi ò lè ṣe o. Mo lọ́ọ́ má jẹ́, mo ṣe bá àfà ni. Ah, àfà ò tún yẹ kó tún máa sọ̀rọ̀ fún yẹn pé kéèyàn lọ ṣe babaláwo. Mo ní tòótọ́ àfà làwọn, ṣùgbọ́n lọ ṣe nǹkan tí wọ́n ń ṣe inú ìdílé yín tó bá mọ̀ pé ó fẹ́ jẹ́ yẹn. Ah, ọ̀dà. Ó bá dijọ́ kan, mo bá rí wèrè kan, wèrè yẹn bá bá mi alágbàdo yẹn ní Kọ́lá wípé ẹni tó sọ pé kó ṣe tó tó ní tó kọ́ tó ní, ṣé kò ti ṣe tó?
Tó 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 tó.
Mo bá tún délé, mo bá sọ fún ọ̀gá mi, ọ̀gá mi, nǹkan báyìí mà ní wèrè yìí mà sọ ní à níjọ́ kẹtẹ ọ̀kadà ẹlẹ́kẹrin tún lọ. Wọ́n wá lọ, àwọn tó gba ọ̀kadà yẹn lọ́mọ wá lọ gbé mi jù síbì kan. Wọ́n fún mi ní báyà bí kíní káṣífù tó máa fi ń bó yẹn nímú yẹn, wọ́n fi bò mí nímú, wọ́n fi gbà á. Wọ́n wá lọ gbé mi jù síbẹ̀ dé pé wọn ò rí mi. Wọ́n ṣẹ̀ wá announce sí police station kọ̀ọ̀kan pé kán jọ àwọn wá Ifáṣeun ọkọ̀lá o, ó já wọn àwọn. Ọlọ́run ṣáà ṣe wọ́n rí mi ní police station Alágbàdo, Alákùkọ, police station Alákùkọ bẹ̀ náà ti rí mi lọ́jọ́ náà. Torí àwọn ọlọ́pàá yẹn wọ́n rí mi lẹ́gbẹ̀ẹ́ títí nínú àdúgbò kan. Àwọn yẹn ló wá pe ọlọ́pàá Alákùkọ pé kán wá gbé mi pé àwọn ò mọ ohun tó ṣe ẹni yìí o. Torí èmi tí kí n tó fún mi yẹn, ó kàn mú mi sùn. Èmi sùn lọ ni. Ọ̀gá mi yẹn ló wá tọ́jú mi títí títí. Mo wá ní ọ̀gá mi, mò ń lọ sí ìlú Ìjẹ̀bú. Wọ́n ní ṣé mo mọ̀ yẹn ìlú Ìjẹ̀bú? Mo ní mi mọ̀ yẹn bẹ́ẹ̀. Mo ní bọ̀ kán jẹ́ kí n máa lọ.
Ipò ọ̀rọ̀ ilé ayé mi ó ti sú mi. Ah! Wọ́n wá ní òní lọ ìlú Ìjẹ̀bú. Kàn tó fi lọ ìlú Ìjẹ̀bú yẹn, máa bọ̀ wá sí Ìlógbò. Wọ́n wá ń pe ẹnìkan ní Àwòfẹ́ nílùú Ìlógbò. Babaláwo ni. Ìgbà tí máa débẹ̀, òun ló wá sọ fún mi pé kí n má rò wípé kò sí nǹkan tó ju tàwọn náà rí káwọn náà tó bọ́ sí iṣẹ́ babaláwo yìí. Wípé kí n lọ ṣe nǹkan tí Ifá ní kí n ṣe òun. Kí n má bẹ̀rù kankan, àwọn wà lẹ́yìn mi. Ah! Mo ní kí n má bẹ̀rù, ó ní kí n má bẹ̀rù. Mo bá náà dà, mo ti gbọ́. Mo wá lọ sí Ìlérò, mo wá lọ kó gbogbo nǹkan tí àwọn bàbá mi ń lò. Mo wá kó wá sékòó. Kẹ́rẹ́kẹ́rẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Gbogbo ohun tó ń fowó ṣe láyé mo ti bá wọn fowó ṣe. Èmi tí ó jẹ́ pé mo máa ń tọrọ jẹ nígbà náà lọ́hùn, mo wá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tún di ẹni tí tún fún yàn. Mo dúpẹ́ fọ́lọ́run bá. Mo tún wá di ẹni tí ń kọ́lé, tí ń fowó gbé ohun mèremère ṣe. So mo dúpẹ́ lọ́wọ́ Ifá, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ẹ ṣeun, àlejò wa Ifáṣeun. Nínú àwọn fámìlì yín tí ń ṣe ẹbí yín, àwọn mélòó ló fọwọ́ sí nǹkan tẹ́ ń ṣe yìí?
Gbogbo àwọn ẹbí mi pátá ló fọwọ́ sí, torí pé ó ń dà mí láàmú pé kí n má jẹ́ kí nǹkan yẹn kó parun. Ṣùgbọ́n èmi ni mo wò pé torí nǹkan tó ti sọ fún mi, mi fẹ́ ṣe é. Ṣùgbọ́n ọlá nǹkan tójú mi rí tó jẹ́ pé gbogbo bí n bá ṣe ń sọ pé mo fẹ́ lọ òkè, mo tún ń wálẹ̀. Mo fẹ́ lọ òkè, mo tún ń wá, mo tún wá rí pé ah, iṣẹ́ ṣe is real o. Ẹni tó bá ní kò sí iṣẹ́ ṣe, baba ńlá irọ́ ló pa o.
Ọdún mélòó lẹ wà tí ìyá yín fi lọ?
Mo sì wà ní bí 14 years.
Ọmọ ọdún 14. Ọdún mélòó lẹ wá wà tí bàbá ìyá yín fi lọ?
Bẹ́ẹ̀ ni, mo sì wà ní bí 16 years.
Látìgbà tẹ́ ti wá gba Ifá yìí tí ẹ ti ń tẹ̀lé Ifá, àwọn nǹkan kan wo lẹ rí níbẹ̀ tó dà pé ṣé mọ̀ pé ẹ ti wọnú ẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́ ti wá wọnú ẹ̀ gangan, kí lẹ wá bá pàdé tó wá fún yín pé God máa padà? Ẹ jẹ́ n gbọ́.
Tó jẹ́ nǹkan tó lágbára, tó jẹ́ kàyéfì.
Pé ah, mi lè ṣe kíní. Mo dẹ̀ ti sọ o. Mo ti sọ o. Ah, mo sọ o. Kí ló ṣẹlẹ̀? Kẹ́ tó tún wá pick up padà, kẹ́ tún wá tún encourage ara yín.
Wọ́n ń pe nínú àwọn national tó wà ní Òṣòdì. Bàbá Ṣeun lórúkọ ẹnìyẹn. Wọ́n sàsì, ó lọ tira rẹ̀ mọ́nú kọ́ńbọ́ọ̀dù. Àwọn ọ̀gá wá dé lọ́jọ́ kejì, wọ́n wá rí i pé èèyàn wà ní òkè, ó ń gbálẹ̀kùn lóru nígbà tí ojú ẹ̀ là. Wọ́n ní kí ló dé ṣe pé àwọn olè ti wọbẹ̀. Ìgbà tó máa lọ sílẹ̀kùn táwọn máa débẹ̀, wọ́n ní ó fẹ́ jí nǹkan gbé ni ló fi tirẹ̀ mọ́nú kọ́ńbọ́ọ̀dù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àlejò mi Ifáṣeun, ṣé ilé ẹ̀ ló lọ sùn sí ni ló lọ tirẹ̀ mọ́ kọ́ba àbí Ẹ̀hẹ́, ọ́fíìsì wọn ni, òkè.
Inú ọ́fíìsì wọn. Inú ọ́fíìsì wọn lóṣòdì, àwọn national, àwọn union, ọ̀gá dẹ̀ ni. So ṣùgbọ́n òun náà tún lọ́gàá. Bó ṣàṣe róòpù ẹ̀ nìyẹn pé ó fẹ́ jí nǹkan gbé ni ló fi tirẹ̀ mọ́nú kọ́ńbọ́ọ̀dù mọ́bẹ̀, tí wọ́n fi tilẹ̀kùn, tí wọ́n fi mọ̀ pé bóyá ó wà nulẹ̀, tó wá jẹ́ kó ń gbálẹ̀kùn láàrin òru gbé káwọn èèyàn dákun kó ń ṣílẹ̀kùn fún òun. Wọ́n bá sá lè kú níbi iṣẹ́. Ok, wọ́n gbé, wọ́n lọ tì mọ́, wọ́n gbé lọ sí Abẹ́òkúta. Níyàwó ẹ̀ bá sá tọ̀ mí wá pé kí n jọ́, kí n gbà òun, nǹkan báwa báyìí ni ó ṣe ọkọ òun. Mo ní, ah, ó ní ṣùgbọ́n òun ti fẹ́ filẹ̀, ṣùgbọ́n bá ti filẹ̀, mo ní tó bá ti filẹ̀, má jẹ́ kó gbalé lọ o, ọ̀dọ̀ mi lẹ́jọ́ máa bọ̀ o. Ìgbà tó dọ́dọ̀ mi, àṣà ṣe béèrè sí gbogbo wọn tó ń ní ká ṣe àṣé oríta mẹ́ta ó ti gbọ́dọ̀ wẹ̀ láago kan òru tí àṣàsí burúkú tó ń ṣe sí yẹn tó máa fi padà kúrò lẹ́yìn ẹ̀. Meanwhile, àwọn àgbà ni wọ́n bẹ̀ níṣẹ́ sí. Bá ṣe wá ṣe ìwẹ̀ yẹn tán báyìí, Tó wọlé báyìí, tó wọlé sínú ọ́fíìsì mi báyìí, a bá wọn nù. Àwọn àgbà yẹn ni mo bá bẹ̀rẹ̀ sí ní kí wọn. Mo ní ẹ̀yin ìyá mi o, ọ̀pàkẹ́, ọ̀làkẹ́, alágogo dẹ, ẹ̀yin lọ̀rọ̀ gba aṣọ má balẹ̀, ẹ̀yin lámùjẹ ènìyàn má bì, ajẹ̀dẹ̀ ènìyàn má sí tó àfijú ẹyẹ tí ń jẹ́ ń ta gbangba oko tó tò tó ayé mú. Ẹ̀yin lò dúndú ládé, obìnrin kúkú rẹ̀gìrẹ̀gì, ẹlẹ́wọ̀ ẹfun, aláṣọ aró, ẹyẹ ṣòro mọ̀gà, ẹyẹ mùgàmùgà ṣòro, akéròrò, olóhùn róró, ọlọ́làjì, òpìkí, ẹlẹ́sẹ̀ òsùn, olùjúmọ̀ lóríta, apanimáyọ̀dà, oníyàá bàmì, oníyàá òwéwé, agọ́là mọ́sù, ẹ̀yin ló bọ́ a kì í dó, àní ìdó a kì í fọwọ́ pa ẹ̀yìn òròkò mìíràn jọ̀jọ̀ gbé onírun àjẹ jẹ̀tún akọ ajá aborí gbòǹgbò lóńgì ní abirù jìgọ̀lọ̀. Ẹ̀yin lẹ́yẹ abapá wíní ìwíní ìwíní, ẹ̀yin lẹ́yẹ abìnrin àrà lẹ́sẹ̀ méjèèjì, òkìkí igbó dágìrì ọ̀tẹlẹ̀ kílẹ̀ mì, ọ̀tẹlẹ̀ kílẹ̀ ró ń gbádá ìgbádá ìgbádá, omi ńlá abojú nẹ̀gún nẹ̀gún nẹ̀gún. Ìyá mi onígbẹ̀yẹ aláwòdì, ìjẹ́ mo ṣe bàálẹ̀ ní o. Ẹ̀yin la kọ ajá abojú mẹ́rin, abo ajá abojú mẹ́rin, akọ ajá abojú mẹ́jọ, abo ajá abojú mẹ́jọ, akọ ajá abojú mẹ́rìndínlógún, abo ajá abojú mẹ́rìndínlógún. Ẹ̀yin lójó ń gbòdú, obìnrin kú, bínúgún bá balẹ̀ àjorí, bàkàlàmàgbò bá balẹ̀ àjẹ̀dàn. Mo ṣáà kì wọ́n, mo wá forí balẹ̀ tótòtó ayé o, mo gbèdì. Mo ní kí ló dé? Ọmọ yín ni mo jẹ́. Látara àwọn ìrìn àjò tí bàbá tèmi náà ti gbé mi rìn nígbà yẹn lọ́hùn, nígbà mo sì wáyé kéré, wọ́n lọ́mọ yín mo jẹ́. Mo ní ẹ fi alákùnrin yìí lẹ̀. Wọ́n ní ah! Tí ìbá ṣe pé bó ṣe jẹ́ ni o. Àwọn nǹkan táwọn bá wá síbí
Ó yàtọ̀.
Ó yàtọ̀. Ṣùgbọ́n inú àwọn wálẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ o mọ̀ pé alákùnrin yìí, wọ́n ti gbé gbogbo nǹkan ẹ̀ fáwọn, wọ́n sì ní àwọn padà kúrò lẹ́yìn ẹ̀. Mo ní ah! Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ bí mo ṣe kọ́ kàn wọ́n, kí n tó lè pe anything kankan, ẹ̀rù bà mí tí jìgbìnì mú mi mọ́lẹ̀. Ẹni tá à ń sọ yẹn kò lè sọ̀rọ̀, kò mọ rí nǹkan kan, kò mọ nǹkan kan, jìgbìnì ti mú mọ́lẹ̀ tí ò mọ anything kankan. Ṣùgbọ́n mi kàn á mọ̀ nǹkan ọ̀hún. Bí jìgbìnì yẹn ṣe mú mi mọ́lẹ̀, nǹkan kan kàn já mi gbà ni. Ni pé àà.
Sọjí.
Sọjí ara ẹ̀. Ó jẹ́ kí n wá kí wọ́n lọ. Ṣùgbọ́n àṣẹ ń bẹnú ọ̀rọ̀, ọ̀rọ̀ sì ń bẹnú àṣẹ.
Tó, ẹ ṣeun.
Ṣùgbọ́n ọjọ́ yẹn ó jẹ́ nǹkan tó bà mí lẹ́rù gan.
Ẹ Ifá ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tó, ẹ̀yin ìyá, èmi náà mo forí balẹ̀ o.
Yes.
Ẹ jẹ́ ojú mi ṣe o.
Àṣẹ.
Ẹ má jẹ́ ń ṣìwí.
Àṣẹ.
Ẹ má jẹ́ ń ṣì sọ.
Àṣẹ.
Mo jùrù, mo jùrù, mo jùrù, mo jùrù. Torí ìgbà tẹ́yìn kí wọ́n, tẹ́mi ò bá sọ̀rọ̀, ṣé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ò mọ̀ pé ó yẹ kó kí àwọn ni? Mo kí yín. Tuale, ẹ jẹ́ máa mọ̀ ṣe o, kó máa ju mi ṣe o.
Àṣẹ.
Okay. Ẹ̀hẹ́n. Ẹlẹ́ẹ̀kejì ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé àwọn pa ti rí pàtí wípé ó lè lóòótọ́, wọ́n ní ẹni tí ìjà ò bá nípe rẹ̀ lọ́kùnrin.
Ní pé Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin nìkan ibi fábẹ́ ṣe ń sọ̀rọ̀ yẹn, èmi gan fìlẹ̀ lára pé à kéèyàn wọnú ilé lójijì bẹ́ẹ̀ kó dẹ̀ kan nǹkan bẹ́ẹ̀, à Ọlọ́run wa ṣeun. Kí wàá ní iṣẹ́ tẹ́ ẹ ṣe tó gbè yín jù nínú iṣẹ́ yìí láti ìgbà tẹ́ ti di bàbá onífá?
Tó gbè mí jù.
Tó gbè yín tí inú yín dùn pé àṣé báyìí ló ṣe dùn tó. Ah, ó sì bá mi ṣe ifá, ó bá ń ṣe.
Mo forúkọ bo ẹnìkan láṣìírí. Ara rẹ̀ ò yá. Ó ń tọ̀ wọn Amẹ́ríkà ló wà. Ṣùgbọ́n stroke ló mú, ọ̀rọ̀ lápọ̀rọ̀ lẹ́sẹ̀.
Wọ́n wá ní kó gbé wá. Wọ́n ní ara páwọn ò lè gbé wá, pé gbogbo nǹkan tí mo bá lè ṣe, kí n gbìyànjú ẹ̀, kí n ṣe é fáwọn, àwọn mọ̀ báwọn ṣe gbé ránṣẹ́ sí. Mo dẹ̀ wá dúpẹ́ fọ́lọ́run ọba. Mo ṣe iṣẹ́ oríṣi 20.
20.
Yes, lóríṣiríṣiríṣiríṣiríṣi pé mi ì fẹ́ káwọn ènìyàn mú mi lónírọ́. Mo ṣe ìtúsílẹ̀ gbogbo nǹkan tó jẹ́ pé ó ní ọwọ́ àwọn nǹkan nínú kó lè dáríjì. Mo ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi àtàwọn nǹkan tó máa lò tára ẹ̀ máa fi balẹ̀. A dúpẹ́ fọ́lọ́run ọba, ara ẹni yẹn balẹ̀. Yàtọ̀ fún owó tẹ́ni yẹn bùn mí, ó tún ràn mí lọ́wọ́ gan. Débi pé mo wá wò pé ha! Ṣùgbọ́n nǹkan tó kọ́kọ́ múnú mi dùn níjọ́ mo kọ́kọ́ gba ₦5,000 nídìí iṣẹ́ yìí.
Ẹ sọ pé 5,000 yẹn kéré rárá, àfi bí millions. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi gba 5,000 yẹn?
Bẹ́ẹ̀ ni. Ojú mi rí tó kó tó di pé mi náà tó jẹ́ èèyàn nídìí iṣẹ́ yìí. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń lọ ṣe iṣẹ́ ní pé kí n lè rí owó. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá sọ́dọ̀ mi, kí n máa ṣáájò fún un kó máa gbé lọ. Tó bá ti jẹ́ fún
Kó wá dúpẹ́.
Kó wá dúpẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọn ò mọ̀. Mo wá pinnu wípé mi ò ní ṣe nǹkan yẹn mọ́. Torí wípé àsìkò ìgbà tó bá jẹ́ àsìkò ìgbà ọdún, èmi tí mo jẹ́ gẹ́gẹ́ bí babaláwo, mi ò rówó fi raṣọ, mi ò rówó fi ṣe nǹkan kan. Mo wá rò pé kí ló dé? Gbogbo mo rẹ̀ ṣe ń gbìyànjú tó fún yín, ẹ ràn mí lọ́wọ́, ṣó sì yẹ kó rí bẹ́ẹ̀. Nítòótọ́ o, bí àlejò ò bá ràn yàn lọ́wọ́, èèyàn gbọ́dọ̀ ran ara èèyàn lọ́wọ́ o. Ṣùgbọ́n kọ̀ràn kémi fowó yẹn fi ṣògùn sára mi, màá fi tọ́jú wọn. Màá fi tọ́jú wọn. Ṣùgbọ́n ìgbà tó wá yá, mo wá ní à, màtẹ́nìkan máa dé, mo ní ọdún eléyìí ní ìyá 2020. Ìgbà tó di ìyá 2020 ni mo wá change ìpinnu mi pé mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ nìkan ṣe wá ní ọba mú ₦5,000. Mo bá sọ fún pé nǹkan tí mo máa ń ṣe fún yín yẹn, kò sówó lọ́wọ́ mi tí mo lè bá yín fi ṣe o. Ẹ máa mú ₦5,000 wá tí bá fẹ́ kí n bá yín ṣe o. Ọba ní òun ò lówó lọ́wọ́ bọ̀ tí iṣẹ́ yẹn ọgọ́ náà ni kí n wọ́n náà kí n bóun ṣe. Mo ní mi ò ní, mi ò lówó lọ́wọ́ tí mo lè fi ṣe. Ohun tó sì fi béèrè iṣẹ́ yẹn padà ni pé ó ṣà ń jẹ́ fún mi.
Tí ò bá jẹ́ fún kò ní béèrè.
Kò ní béèrè padà mọ́. Ló bá lọ, ló bá bọ̀, ló bá kó 5,000 pé ẹ gbà, ẹ lọ ra nǹkan tẹ́ fẹ́ rà. Ah! Nígbà tí mo gbà báyìí, kí ni mo dẹ̀ fẹ́ lò náà?
Ó yé mi.
Bọ̀ gbogbo nǹkan tí mo fẹ́ lò náà kò ju bá bíi ₦2,500 lọ nígbà náà lọ́hùn. Ah! Tí mo rí owó yẹn báyìí, inú mi dùn. Mo ní, "Hé! Èmi náà gba ₦5,000. Àṣé mo tiẹ̀ lè gbà ṣá."
Tó lórí ètò ìgbàlódé àti ìrírí show náà la wà lórí ayélujára ní iléeṣẹ́ Sumi Crown TV náà ní ẹyẹ méjì kan kì í jẹ́ àṣà. Ibẹ̀ ni mo ti ń dá bí ẹdun tí mo sì ń rọ̀ bí òwe. Mo sì lálejò pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, ẹ máa subscribe sórí YouTube channel wa. Ẹ wá máa like, ẹ sì máa share lórí TikTok wa, lórí Instagram wa àti Facebook wa. Tó bá wá jẹ́ pé ẹ ní àǹfààní láti lè mọ̀rú èèyàn tí ẹ fẹ́ bóyá ká bá yín gbé wọn wá kí wọ́n wá sọ nípa ìrírí wọn, ẹ pè wá tàbí kẹ́ text wa, a bá yín gbérú àwọn èèyàn bẹ́ẹ̀ wá, ẹ sì lè mọ̀ dáadáa nípa wọn lágbára Ọlọ́run. Àlejò mi sì wà lórí ìkàlẹ̀, Ifáṣeun.
Bẹ́ẹ̀ni.
Tó àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀ ní títì ọ̀pọ̀ ìgbà, pàápàá jùlọ ní ìdájí tí ẹlòmíì bá ń jáde lọ. Àti réèyàn tí ó jẹ́ pé wọ́n bá wọ́n gba àárín omi yẹn kọjá, wọ́n lè sọ pé nǹkan kan máa ṣe wọ́n, bóyá bíi túlù nǹkan kan. Náà tí ẹlòmíì náà bá tún wá jẹ́ pé irú àìsàn bẹ́ẹ̀ yẹn bíi túlù yẹn ń ṣe, wọ́n á tún sọ fún òun náà pé kó lọ wẹ ìwẹ̀ yẹn, kó dà sí Títì yẹn. Ẹ kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yẹn?
Ẹ ṣeun, mo dúpẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn míì máa ń wà tó jẹ́ wípé wọ́n máa ń fi ìkan gbà kan nù. Ó lè jẹ́ pé nǹkan kan ló ń dẹni yẹn láàmú tí wọ́n á ní kó lọ wò ẹ́ sí
ojú pópó.
Ojú pópó, wípé tí ẹlòmíì bá gbàbẹ̀, kì í wá ṣe pé ẹlẹ́sẹ̀ nìkan o, kó ní mọ́tò gbàbẹ̀. Yes, torí náà kì í ṣe pé ẹlẹ́sẹ̀ nìkan, kó ní mọ́tò gbàbẹ̀, ohun tó yẹ kó ṣe á ṣe. Kẹlẹ́sẹ̀ gbàbẹ̀, ohun tó yẹ kó ṣe á ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo máa gba gbogbo ará ilé nímọ̀ràn fún ni wípé mẹ́ta méjì lòògùn.
Ẹ ṣáà wò ó.
Kún gbìyànjú kí wọ́n wá akọ pẹ́pẹ́yẹ, orí àti ẹsẹ̀ méjèèjì náà fẹ́ lò, kọ́kọ́ jó pẹ̀lú àtàrí kan, kó fi sí gbẹ́rẹ́ yíká ọrùn ẹsẹ̀ wọn méjèèjì. Kódà wọn bá dá mi kún ṣe nǹkan burúkú sójú ọ̀nà, ó ń kálukú máa lọ́nlọ́ lọ tí à tẹ̀ pa ni.
Ẹ bá wa sọ lẹ́ẹ̀kan sí i, torí àwọn kan wà wọ́n ti ẹ kí lẹ wí, ẹ bá wa sọ lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ ni, orí akọ pẹ́pẹ́yẹ àti ẹsẹ̀ méjèèjì la máa papọ̀ tá máa jó pẹ̀lú ìdí àtàrí kan, wọ́n á wá fi sín gbẹ́rẹ́ yíká ọrùn ẹsẹ̀ méjèèjì. Kódà èèyàn 10 lè lò, èèyàn 100 lè lò. Kò sí wípé wọ́n ń da mi kan sójú ọ̀nà, àbí wọ́n ń rólẹ̀ fún yẹn, àbí wọ́n ń ṣe nǹkan kan fún yẹn, ó ń tọ̀ wọ́n tẹ̀bẹ̀ yóò kọjá.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ n tún mú báyìí. Ìbéèrè tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé wọ́n ní àwọn babaláwo kan, wọn kì í wo wárápá, bẹ́ẹ̀ ni wọn kì í wo wèrè. Wọ́n ní ohun tí àwa ń gbọ́ làwa ń sọ, ẹ wàá bá wa yànnàná ẹ̀ nítorí pé iṣẹ́ tiyín ni àwọn nǹkan, ṣé bẹ́ẹ̀ ló rí àbí bẹ́ẹ̀ kọ́ ló rí? Wọ́n ní tí wọ́n bá wo wárápá, wọ́n ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn, tàbí tí wọ́n bá wo wèrè, ó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ wọn. Ṣé lóòótọ́ ni?
Tòótọ́ ni, torí pé gbogbo ẹni tí bá ti ń wo wèrè, tó bá ń fi irọ́ ṣe, tó ń fi irọ́ gbowó lọ́wọ́ àwọn ẹni tí ó ní wèrè, ìdààmú máa dé bá. Bẹ́ẹ̀ ni, àfi tó bá dúró lórí òótọ́ ẹ̀ nìkan ní ìdààmú ò ní dé bá. Bẹ́ẹ̀ sì ni ti wárápá náà bó ṣe jẹ́. Ṣe rí ayé ti ayé òde ìsìn, ó ti di pé bó ní wárápá bá ń tí nǹkan bá ń ṣe, bá a lè gbowó lọ́wọ́ ẹ̀, á sọ pé ó lọ ra nǹkan tí ó lò wá. Ẹ wo oògùn kọ̀ọ̀kan ń bẹ, a gbọ́dọ̀ gba owó lọ́wọ́ èèyàn tá a fi ṣoògùn kan náà fún. Tí nǹkan yẹn bá pa èèyàn yípa àrírú ẹ̀rí pé ó ń tọ̀hún yẹn, ó ti gbìyànjú agbára ẹ̀, kò sí nǹkan tí ò ṣe tán, nǹkan yẹn ò lọ. Tó bá mú ewé Akíntọ́lá lásán, tó kàn fi rodò kan sí, tó dẹ̀ sè é pẹ̀lú ẹja àrọ̀ tó jẹ́, nǹkan yẹn ò lọ. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbowó lọ́wọ́ ẹni tá a bá ṣe é fún.
Tẹ́ bá gba owó lọ́wọ́, kí ló máa ṣẹlẹ̀?
Ó ń tọ́hún náà nǹkan pa ni. Oògùn yẹn ò sì ní lè gbọ́ ọmọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, Ifá ṣeun lọ́pọ̀lọpọ̀. Mò ń gbádùn yín gan ni. Ó dàbí pé kẹ́ má lọ mọ́ kájọ máa kọ́ máa lọ béèrè ni. Ìbéèrè tí mo wá fẹ́ tún béèrè lọ́wọ́ yín ká tó lọ sí abala tí ẹ mú kan nínú àwọn ìbéèrè tí n bá bí yín, òun ni pé ẹ sọ lẹ́ẹ̀kan o, ẹ ní ẹ ṣe májíìkì rí. Báwo ló ṣe rí how come?
Ìgbà tí mo sì ń ṣe magic, wọ́n mọ̀ mí gan ní Àpápá, Ajégúnlẹ̀, Ajégúnlẹ̀ Àpápá. Wọ́n ń pè ẹnìkan ní Adífálà, òun náà ti wà lágbàdo ń bí. Adífálà olómi tútù, àjọ ń ṣe ni. Àwa méjèèjì yẹn la mọ́wọ́ ara wa ń bi idán. A ti lọ padán bì kan rí tó ti gé orí mi. Àwọn tó wà ńbẹ̀ lọ́jọ́ tó bá ń wo fídíò yìí, wọ́n mọ̀ ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí ni Ajégúnlẹ̀ Àpápá. Kí ó tó rí orí yẹn sọjí padà, ó pẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ láyé òde ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti sọ májíìkì di oníjìbìtì, oní 419. Torí náà jẹ́ kí n
Rọra fi sílẹ̀.
Jẹ́ kí n ra fi sílẹ̀ torí pé tó bá ní idán, idán eré ìdánilárayá ni.
Táwọn èèyàn máa rò tó máa rẹ́rìn-ín.
Tínú wọn máa
Inú wọn máa dùn. Bínú èèyàn bá sì ń dùn, àgọ́ ara náà gbọ́dọ̀ gbà láfíà ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti bàjẹ́. Wọ́n á ní gbogbo ẹni tí bá ti ń ṣe dán oníjìbìtì ni, tí kò sì rí bẹ́ẹ̀. Torí náà mo dẹ̀ ṣe kíni, mo yọ̀ǹda ẹ̀, mi ò ṣe mọ́.
Ẹ jẹ́ sáré lọ síbẹ̀. Ah, mo fẹ́ lọ síbẹ̀ yẹn. Ẹ jẹ́ sáré lọ sí ibi ìgbéyàwó yín. Ìyàwó mélòó lẹ fẹ́?
Ìyàwó ẹyọ kan náà mo fẹ́.
Bọ́ ẹ ṣe máa fẹ́ kàn sí?
Ah.
Àbí méjì?
Ìyàwó mi jẹ́ nìkan tó jẹ́ pé kò kì í jowú.
Bẹ́ẹ̀ni.
Kódà ìyàwó mi á tún máa tóòsì obìnrin fún mi pé kí n fẹ́. Ṣùgbọ́n àtàrà àwọn nǹkan tó ń ṣe yẹn kò jẹ́ kí n tẹ̀lé ronú pé bá mo fẹ́ fẹ́ ìyàwó kejì. Torí mo wò ó pé tí n bá fẹ́ ìyàwó kejì, kí ló tún fẹ́ ṣe fún mi? Ṣùgbọ́n gbọ́n yẹn máa sọ pé babaláwo kì í ṣe oníyàwó kan, babaláwo èyí fẹ́ ìyàwó kan, babaláwo. Mi wá lè sọ o, tó bá wu Ọlọ́run láti jẹ́ pé kí n níyàwó kejì lókun. But ìyàwó mi tí mo fẹ́ ó tẹ́ mi lọ́rùn, ó sì ń ṣe nǹkan tí mo fẹ́ fún mi. Kò sí nǹkan tí mo fẹ́ tí kì í bá mi fẹ́, kò sí nǹkan tí mo kọ̀ tí kì í bá mi kọ̀.
Tó, ẹ ṣeun, ẹ kú atótónu látàárọ̀. Ifáṣeun, a lè gbádùn yín. Mo mọ̀ pé tí a bá ẹ má jẹ́ kí n tí ì lọ bẹ̀. Ó sì kún abala kan tá a máa sáré ṣe ní pápápá kí a tó máa lọ sí ilé wa. Tí n bá béèrè lọ́wọ́ yín pé pupa àbí funfun lẹ fẹ́, tó bá yẹ pé funfun, ẹ sọ pé funfun. Ṣé ó ti yé yín bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ti yá?
Ó yá.
Ó ti yá. Nínú ẹ̀bà àti ìrẹsì, èwo lẹ fẹ́ jù, fẹ́ràn jù?
Ah, ẹ̀bà ni mo fẹ́ o. Ah.
Ẹ máa ń mi òkèlè dáadáa.
Mo like òkèlè gan, ìyàwó mi mọ̀ tí n bá ti lọ lé báyìí òkèlè ni, ìṣẹ́jú ìṣẹ́jú òkèlè ni.
Súwìtì lílá ti láìlọ́n àti ká bọ́ lára ká tó la, èwo lẹ̀yin like?
Ah, ká bọ́ ni o.
Ká bọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ láìlọ́n lára.
Rárá o, wọ́n á kọ́kọ́ gbaṣọ lára ẹ̀ ná.
Ok, ẹ mú ó yé yín.
Bẹ́ẹ̀ ni, ojú la fi mọ dúdú ọbẹ̀. Àbí sọ́rí jàre, ojú kọ́ la fi mọ dúdú ọbẹ̀. Àfi tó bá dẹnu.
Àfi tó bá dé ẹnu, ok, àfi tó bá dé ẹnu.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé máa bọ̀? Tá bá wá sọ nípa alájá àti mummy and daddy, èwo lẹ wá like?
Ah. Ee, ọ̀dà ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà máa sọ pé alájà máa bògùn jẹ́. Níbi tó ń kálukú rìn mọ́dé ni. Tó bá rìn débì kan, kò ní sí nǹkan kan tí ó bògùn jẹ́ lára ẹ̀. Kò sára tí mi ò lè forí eré pápá dá. Bẹ́ẹ̀ ni.
Ah, ìyàwó yóò lè lọ.
Ọkùnrin mẹ́ta ni mí àtàbọ̀.
Ìyẹn náà dà bẹ́ẹ̀. Ó yẹ mú kan nínú Nàìjíríà àti Amẹ́ríkà.
Ah, èmi like Nàìjíríà o. Mo like Nàìjíríà gan. Kódà mo máa sọ pé tí wọ́n bá pè mí l'Amẹ́ríkà gan, mi tẹ̀ ń dáhùn ní pé báyà kí n máa lọ sí Amẹ́ríkà. Ilẹ̀ Nàìjíríà yìí mo like ẹ̀. Mo ti ṣe fídíò ẹ̀gan jáde rí tí mo ní pé mi ń gbádùn lọ́tà o. Tẹ́ bá tiẹ̀ sọ pé Amẹ́ríkà yìí àìmí ò wá o, ẹ máa ṣe Amẹ́ríkà yín kémi náà máa ṣe Nàìjíríà tèmi.
Ìtẹ́lọ́rùn ni.
Bẹ́ẹ̀ ni, ó tẹ́ mi lọ́rùn.
Nínú obìnrin kúkúrú àti gíga.
Ah, obìnrin kúkúrú ni mo nífẹ̀ẹ́ sí jù o. Ìyàwó mi rí rùmúrùmú.
Apọ́nbọ́pọ̀rọ̀ àti dúdú adúmáradán ńkọ́?
Ah, pupa yẹn ọgán mo fẹ́. Òdòdó.
Ìwọ lòdòdó mi nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. So bàbá wa Ifáṣeun, ẹ̀kọ́ àtòtò mi látàárọ̀. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nísìn, mo rí pé àwọn kankan ń jà ràn ìràn ìràn lórí social media nípa orò. Àwọn kan sọ pé ah, ṣé ó yẹ kó máa gbé orò síta nínú social media? Ṣé ó yẹ kó máa ṣe bẹ́ẹ̀? Nǹkan tá a pè láṣìírí ni láyé kinní kan. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ mọ ìfun àti ẹ̀dọ̀ nínú ìlànà yẹn, ẹ bá wa yànnàná ẹ̀, ó dáa àbí kò dáa? Tí ò bá wá dáa, kí ló fà á?
Ah, hey, Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yìí. Èmi náà kún rí i, ṣùgbọ́n mo wò ó pé ah, ayé mà le o. Ṣe rí inú níbí ni kò kan tàìmọ̀ wá wù.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí wọ́n ń pè ní orò, òun kọ́ ni wọ́n gbé síta wọn. Ṣe rí àwọn òyìnbó a máa ṣe nǹkan kan, wọ́n á ṣe original, wọ́n á ṣe fake. Kò sí àrà tẹ́ ẹ lè dá láyé táwọn kan ò ní gbé àgbélẹ̀rọ rẹ̀ jáde. Wọ́n wá ní ẹ jẹ́ káwọn tún dá báyìí wò ná. Ẹ mọ̀ pé bóró yẹn ṣe ń ké lórí social media yẹn, bóró yẹn ṣe máa ń ké tá a bá wà nínú ilé tá à ń fetí gbọ́, kò sí yàtọ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ní ìtumọ̀ wípé àwọn nǹkan kan ti dí gàgà atẹ́gùn already tí ò fi jẹ́ kó ké dáadáa káwa gbọ́ nínú ilé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bákan náà ló ṣe ń ké. Èyí tí wọ́n ń ṣò lórí social media àtèyí tó yẹ pé wọn ò ṣò lórí social media, bákan náà ló ṣe ń ké. Ṣùgbọ́n mo wá wò pé wá jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi pé ah, ọmọ aráyé mà le o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí kò mọ̀, wọn á lóró nù o, kò dẹ̀ kí ṣòro, kì í ṣòro, kì í ṣòro ló ń ṣò lórí social media ń. Ẹnìkan ò ní fojú kan orò kójú ọ má fọ́. Orò mọ́ní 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 gbé ní mi. Orò a máa gbé ọkùnrin, kì í ṣe pé obìnrin nìkan lóró ń gbé.
Ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, orò a máa gbọ́kùnrin, orò a sì máa gbóbìnrin. Orò ń ké ojú ẹ̀ mì. Hey, èèpà orò. Ọmọ olóró ni mí, ṣùgbọ́n mo mọ nǹkan tí ń bẹ ńbẹ̀. Torí náà ni pé ìgbà tí mò ń rí i, mo ní eléyìí èṣòro. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn mélòó lèèyàn fẹ́ sọ fún pé kì í ṣòro.
Ẹ bá jẹ́ ká sọ pé mélòó gan ló mọ̀ rò nígbà wọn ní ààrẹ. So èyí tó ń gbé síbẹ̀ yẹn, a lè mọ̀ bóyá òun ni àbó òun kọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí àrírí.
Kì í ṣòro nù.
Ọ̀nà ńlá wá.
Ṣùgbọ́n wọ́n ṣáà ṣe pé káwọn náà ṣáà wá nǹkan ṣe tí ó máa dún bí orò náà ṣe ń dún. Ó wá ń jẹ́ ohun tó wá ń yà mí lẹ́nu. Bó ṣe ń ṣe, wọ́n ṣáà ṣe fi tó ń ṣe báyìí, wọ́n fi báyìí, wọ́n ṣe fi báyìí. Mò ń náà rí gbogbo ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àwọn ẹlẹ́sìn mìíràn á máa wá àwọn nǹkan míì tó pé wọ́n máa fi ba ìṣẹ̀ṣe jẹ́. Ṣùgbọ́n àwa ni ká má gbà láti jẹ́ pé kí wọ́n ba ìṣẹ̀ṣe wa jẹ́. Ṣùgbọ́n tá a bá dúró lórí òtítọ́ wa, òtítọ́ a máa lékè. Torí náà, ohun tí ẹ̀ ń rí lórí social media ń kì í ṣòro.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ohun tó ń jẹ́ orò, èèyàn kì í rí sójú.
Ẹ ṣeun.
Bí kámẹ́rà gan wo yóò fọ́. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá kámẹ́rà ẹ̀ lásán yóò fọ́.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn lórí ọ̀rọ̀ orò yìí náà ni. Mo ní àǹfààní láti wà ní ìlú Ọ̀tà ní ọjọ́ kan. No, ẹ mọ̀ pé ibi iṣẹ́, ibi kan ṣá, ó wà nínú Ọ̀tà. Mo láǹfààní láti wà níbẹ̀. Lọ́ bá sọ wípé wọ́n wá kéde lọ́jọ́ náà wípé ní aago 1 sí aago, láti aago 12 ọ̀sán kíyàn má jáde pé títí di aago 6 ìrọ̀lẹ́, nítorí pé wọ́n ní orò fẹ́ jáde. Àwọn èèyàn wá, ọjọ́ tí a dẹ̀ ń sọ yìí, ọjọ́ iṣẹ́ ni. Tí àwọn kan ti máa lọ sí ibi iṣẹ́, tí àwọn kan sì máa wà ní afternoon, tí àwọn kan máa bọ̀ nílé lálẹ́. Tí ọ̀pọ̀lọpọ̀ wá sọ pé à, ara nǹkan tí wọ́n ṣe sọ pé kán má fi àyè gba ìṣẹ̀ṣe rèé o. Báwo ni ó ṣe jẹ́ pé kíní yìí ó ti ń dí àwọn aráàlú lọ́wọ́? A ṣiṣẹ́, tá bá lọ bí iṣẹ́, téèyàn bá lọ bí iṣẹ́ ń sìn, tó bá dé, tàbó wá dé síbi orò tí nǹkan kan bá ṣe, ṣé wọ́n á ló ṣìrìn ni àbí kò gbọdọ̀ rìn? Ẹ jẹ́ bá wa gba àwọn bàbá wa, àwọn màmá wa tí wọ́n ń wọnú ìṣẹ̀ṣe, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn wípé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, báwo ló ṣe rí lọ́dọ̀ yín sà?
Ṣe rí, tó bá ń sọ nípa ọ̀rọ̀ orò, ìlú Ọ̀tà jẹ́ number one. Nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ìlú Ọ̀tà ló ní ìṣẹ̀ṣe. Gbogbo èyí tí wọ́n ń dánwò níbòmíì yẹn, wọn ò lè wá dán wò lọ́tà.
Tí wọ́n bá tìde nílùú Ọ̀tà pé wọ́n fẹ́ ṣòro, wọn kì í ṣe orò wípé kí wọ́n fi kó báyàn. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wọ̀lú Ọ̀tà làwọn kan á dúró sí wípé ẹ má wọ ọbẹ̀ yẹn o, báyìí ni kẹ́ ẹ gbà, ẹ má gbà bí o, báyìí ni wọ́n máa máa dá wọn padà tí wọ́n á fi ṣe ètùtù kan tó fẹ́ ṣe tán. Ṣùgbọ́n ohun tí wọ́n sì ń ṣe nílùú Ọ̀tà ni pé kó dáa fún mi, kó dáa fẹ́yìn náà, kó jọrọ gbogbo wa lọ́rùn ni. Iná lè tutù ló tí wọ́n ṣe nílùú Ọ̀tà. Ìgbà tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ̀ ń lọ síbi iṣẹ́, tẹ́ ẹ̀ rí dààmú, tẹ́ ẹ̀ sì ń wọlé, tẹ́ ẹ̀ rógun accident, ṣé ẹ mọ̀ pé mímọ̀ ṣe ẹ̀dá kọ́ tí ẹ bá ṣe mímọ̀ ṣe Ọlọ́run? Ṣùgbọ́n àwa náà ń ké pe Elédùmarè ní orò tá à ń ṣe òun. Gbogbo orò tí wọ́n ń ṣe òun, wọ́n fi ń ké pe Elédùmarè ni pé dákun, gbogbo ènìyàn tí ń bẹ nínú ìlú yìí, má jẹ́ wọ́n rí dààmú, má jẹ́ wọ́n rí wàhálà, jẹ́ kí wọ́n máa lọ rí, jẹ́ kí wọ́n máa bọ̀ rí. Tí náà wọ́n ń ṣe.
Ó dáa, ẹ ṣeun, mo dúpẹ́ Ifá ṣeun pé ẹ wá, á pè yín, ẹ jẹ́ wa, inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé tá a bá tún pè yín ní ọjọ́ míì, ẹ máa ní àǹfààní láti ṣe kíni, láti darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n kẹ́ tó lọ, a ní àwọn ẹ̀bùn tí executive producer wa, Ìyáàfin Abímbọ́lá Adéyẹmí Babátúndé Máyàmí, tí wọ́n ní ká fún yín. Aṣọ lélẹ́yìí tí í ṣe Kàmpálà. Ẹ wá wo tọ́wọ́ ẹ̀ yìí, àfi nura ni. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Wọ́n tún ní ká fún yín ní àwọn kọ́ọ̀pù yìí tó yẹ pé ẹ lè fi máa mumi nínú ọ́fíìsì yín. Bóyá wá fẹ́ kọ nǹkan sílẹ̀, ẹ wá ní pé ìwé wo náà tí ẹ wà ń bẹ̀ yẹn ni. A tún ní àwọn jọ́tà tí wọ́n ní ká fún yín. Tó ẹ bá mi gbà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyáàfin wa executive producer.
Tó ìyáàfin wa Abímbọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ọwọ́ yín á máa ròkè.
Àmín.
Òkè òkè lẹyẹ máa ń fọhùn, òkè òkè lẹ máa lọ. Bí ẹyẹ bá bà lórí igi, ara máa dẹ̀ ẹ́, ara dẹ̀ yín sówó.
Àmín.
Á dẹ̀ yín sọ́lá.
Àmín.
Á dẹ̀ yín sọ́rọ̀.
Àmín.
Láṣẹ tèdùmàrè. Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ yín ó máa gbèrò sí ni.
Àmín.
A kì í ráfọ́jú ẹja nú omi, ojú yín ò ní fọ́ o. Lágbà àwọn tèdùmàrè kù láyé lọ́wọ́. Mo wá dúpẹ́, mo dúpẹ́ pé òkun ire ní tiyín, ire ní ti gbogbo àwọn olólùfẹ́ yín pátá o.
Ẹ ṣeun. Tó a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, ṣùgbọ́n kẹ́ ẹ tó máa lọ, àwọn míì bí wọ́n ṣe ń wo yín rán sọ pé kọ́ farabalẹ̀ tó ra máa pè é. Nọ́mbà yìí tí wọ́n lè pè yín sí, bóyá wọ́n nílò ìbéèrè kan tàbí òmíràn, àbí wọ́n tún fẹ́ mọ̀ yín sí, ẹ bá mi pè nọ́mbà yẹn báyìí.
Nọ́mbà mi náà ni 09066402906.
Ẹ pè é lẹ́ẹ̀kan sí.
090 66 40
090 66 40 29 06.
29 06. Bẹ́ẹ̀ ni, WhatsApp number àti call.
Wọ́n ní ẹ lè pè wọ́n lórí, ẹ lè bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp nọ́mbà wọn tàbí kẹ́ call wọn. Ẹ bá mi wá dárúkọ àdírẹ́sì ọ́fíìsì yín báyìí.
Mo wà ní Ìyànà Ahmadiyya nínú Ọ̀tà, ní Ṣàngó Ọ̀tà, Ìyànà Ahmadiyya. Tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ ẹ bá sọ pé ẹ̀yin lọ sọ́dọ̀ Ifáṣeun, ẹyẹ méjì kì í jàṣà, wọ́n á nàka sílé mi fún yín ní Àgọ́mùgùrọ̀.
Àgọ́mùgùrọ̀.
Bẹ́ẹ̀ ni.
À ń bọ̀. Kí mo wí? Mo là ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ bá mi.
À ń bọ̀.
Ẹ bá mi.
Ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó jẹ́ bá wa ṣe, tó bá wa tò ó, tó bá wa tì í, tó bá wa fà á, tó sì jẹ́ kó di òdìndí. Ètò tá à ń sọ nípa rẹ̀ náà ni Ìgbàlódé àti Ìrírí Show lórí ayélujára ní ilé-iṣẹ́ alálùbáríkà ní Sumi Crown TV náà ní ẹ̀yẹ méjì kan kì í jáṣà. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀gá ọ̀gá tí wọ́n wà ní ẹ̀yìn kámẹ́rà wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín torí pé láìsí ẹ̀yin kò sí Fóyèkẹ́ Inaọlájí o, torí pé tẹ́ ẹ bá gbé mi síta mi ò lè sí níta. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bákan náà ni ọpẹ́ pàtàkì lọ́wọ́ executive producer wa, Olórí Abímbọ́lá Adéyẹmí Babátúndé Máyàmí. Ẹ ṣé gan, ẹ kú gbogbo ẹ̀. Ibi tẹ́ ẹ dé ẹ̀ní takú síbẹ̀ láṣẹ Ọlọ́run Olódùmarè. Òkè òkè lẹ́nu rú sí, òkè òkè lẹ́ẹ̀ máa lọ. Orúkọ tèmi náà wá yí padà, Fóyèkẹ́ Inaọlájí lórúkọ tèmi. Títí di ìgbà mìíràn tá a tún ní àǹfààní láti pàdé, mo ní ó Dàbọ̀.
Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé,